Young John, the wicked producer.
Bóyá o, ọmọ ẹ̀rí níbí o, má lọ ṣe bí ọ̀gọ́rọ̀ o, àwọn ọmọ ti ká bí o, má lọ lálá kíkó o, bóyá jó bí mọ́mí o, bóyá jó bí dádì o, bóyá jó bí olówó o, má lọ jó bí olówó o, ọmọ ẹ̀rí níbí o, má lọ ṣe bí ọ̀gọ́rọ̀
Ba gaye, ka leƙa mana. Dole ya ma ai.
Má lọ lálá kíkó o, bóyá jó bí mọ́mí o, bóyá jó bí dádì o, bóyá jó bí olówó o, má lọ jó bí olówó o. Ọlọ́wà wá ń gbòòrò, ọlọ́tí mi sá gbòòrò, àti bọ̀ wá ń bọ̀dẹ̀, alẹ́ ṣì máa bá gbòbe, gbóná fẹ́lifẹ́li, chicken peri peri.
Wai gurin nan ya za a yi kowa za mu zo mu samu cikin sa ne mu ga waye kowa iya rawa.
Ba kaga gurin nan ba mu da abokai Ba mu da abokai a gurin nan.
ba gani ba kule mu.
Àwọn ọmọ ti ká bí o, má lọ lálá.
Wai wata ne wata waƙa za a samu wani.
Ko aka samu ne.
Ran kan mu wa wo.
Bóyá o, ọmọ ẹ̀rí níbí o, má lọ ṣe bí ọ̀gọ́rọ̀ o, àwọn ọmọ ti ká bí o, má lọ lálá kíkó o, bóyá jó bí mọ́mí o, bóyá jó bí dádì o, bóyá jó bí olówó o, má lọ jó bí olówó.
Aka irin taka.
Sai na iya Allah ya taimaki buros.
Allah ya biya.
I got.
I got different bars, driving different cars. I got different bars.
A yanzu da ni take.
We going in, baby. Oh yeah. Slim Daddy say yeah. I said my baby they give me ginger. Number one for the man.